Wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ tó kí yín o káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbà ńlá ayé, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin lóbìnrin. Bó lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ òdùnbí, lágbára Ọlọ́run ọ̀dẹ̀ wa mọ̀ ọdún, ìbànújẹ́ kéré ó pọ̀ jù láṣẹ Èdùmàrè, àní nípínlẹ̀ kò ní kàn sọ̀dẹ̀ wa. Mr. Ọlámàìkì ni mo gbé wá lórí ètò kan pàtàkì tí wọ́n ṣe láti yànnàná. Ẹnìkan kan ti ẹ̀bí mi, ó ní àràbà ẹ dá sọ̀rọ̀ Yorùbá Nation. Mo ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? We are together. We are what? We are together. Báwo ni màá ṣe sọ pé mi ò mo fẹ́ káwọn ọmọ mi máa jìyà lọ, mo fẹ́ kí ìran mi máa jìyà lọ? Ìyẹn ò possible. Ìyà tèmi jẹ, mi ò fẹ́ kọ́mọ mi jẹ. We are together. A kàn lè mú díẹ̀ kí gbogbo ohun tó ń rùn ńlẹ̀ kó fi tán. Á débi tá a lọ, no matter tó wù kọ́ta ó lè ṣe, a máa débi tá a lọ. Torí ẹ̀, mo kí gbogbo yín, mo kí yín káàbọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń send message sí mi. Lágbára Ọlọ́run, Ọlọ́run fẹ́ràn yín. Mo really appreciate gbogbo ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin lóbìnrin, mo appreciate yín. Ẹ mọ̀ wá jẹ́ ń dá wa lágara. Gbogbo ẹ̀yin tẹ́ ń join wa, ìyẹn ìkànnì yìí fúngbà àkọ́kọ́, ẹ subscribe sórí ìkànnì yìí. Ẹ bá ti subscribe tán, kíní kan mẹ́wájú ẹ báyìí bí agogo ni ẹ tẹ̀ sí. Tá a bá ń ṣe live show lọ́wọ́, yóò sọ fún yín. Bàbá dẹ̀ fi fídíò tuntun sórí ìkànnì wa, yóò sọ fún yín. Ẹ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ mọ̀ gbádùn wa. Gbogbo any program, bó jẹ́ fídíò ni, bó jẹ́ live show ni, ẹ lórí ọ̀fẹ́ yín gangan lẹ́jẹ̀rin àkọ́kọ́ tẹ́ mọ̀ rí. Now, Mr. Ọlámàìkí jáde, wọ́n yànnàná, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ àwọn nǹkan kan. Kí ni wọ́n sọ? Òní mo gbé wá. Ẹ bá mi share ẹ̀ kó go viral. Ọgbọ́n kan méjì àtòrí kọ́ ń bẹ̀. Kò sí remedy ju wípé ká ṣe kéde, ká kò nù òde lọ. Láìpẹ́ láì jìnnà, mo ń mú ètò kan bọ̀ tí mo fẹ́ ṣe, yóò fa kìkì díẹ̀. Ètò lórí ọ̀rọ̀ àṣà Yorùbá tá a dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ náà, ìyẹn náà ń bọ̀. Ẹ̀gẹ́ gbogbo ẹ̀ lásán prepare kí gbogbo ẹ̀ lè solid. Ẹ jẹ́ ń gbé Mr. Ọlámàìkí wọlé ká gbọ́n tí wọ́n ní fún wa lónìí.
Ìwà ìmọ̀tara ẹni nìkan kò tán lẹ̀. Ìwà yẹn ti wà láyé ọjọ́ ti pẹ́, ó ti pẹ́ tíwà yẹn ti wà láyé. Ìwà yẹn wá ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń ṣe àṣìṣe. Wọ́n máa ń ròyìn pé ẹ mo rò pé ẹ̀ ń gbọ́ mi ò ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń ṣe àṣìṣe, wọ́n máa ń ròyìn pé Yorùbá nìkan ló ń wúrú wà yẹn. Wọ́n á máa sọ̀rọ̀, wọ́n á ní ẹ Yorùbá, Yorùbá ṣe gbá, Yorùbá ṣàwo, Yorùbá ò fẹ́ràn ara wọn, ẹ Yorùbá ni àwọn nìkan náà máa ń dalẹ̀ ara wọn, ẹ Yorùbá ni. Èmi àdẹ̀ máa sọ fọ́pọ̀lọpọ̀ èèyàn pé àwọn kan nílẹ̀ Yorùbá ń ṣe bẹ́ẹ̀, wọn ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Àmọ́ Yorùbá nìkan kọ́ ló ń ṣe bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà ló ń ṣe bẹ́ẹ̀. Fún àpẹẹrẹ, tí àwọn funfun náà bá máa sọ̀rọ̀, wọ́n á láwa dúdú, wọ́n á láàdáa. Táwa dúdú gan bá máa sọ̀rọ̀ fúnra wa, á láwa dúdú, á láàdáa. Ṣé àwa la àwa dáa ni, àbí àwọn èèyàn kan ló gbin ọ̀rọ̀ yẹn sí wa lọ́kàn pé ká máa sọ síra wa pé àdáa? Àbí àwọn èèyàn kan ló ń ṣe wá bẹ́ẹ̀ tí wọ́n ń lo ọgbọ́n divide and rule, tó jẹ́ pé tán bá ti wá mú àwọn kan, àwọn tó jẹ́ pé wọ́n láròjinlẹ̀, wọn kì í ronú jinlẹ̀ kan tó ṣe nǹkan, tó jẹ́ pé tán bá ti fi nǹkan kékeré tù wọ́n báyìí, ọkàn wọn á balẹ̀, gbogbo nǹkan tó ń ṣe wọ́n lé ayé wọn ti tán, wọ́n ṣe tán. Kódà wọ́n lè bà tọmọ ìyá wọn jẹ́, kódà wọ́n lè pa ọmọ ìyá wọn pé à ṣáṣá àti fẹ́mi ní nǹkan, nǹkan ẹ̀dẹ̀ dàbí pé ó ti tẹ́ mi lọ́rùn. Ṣùgbọ́n wọ́n ń rò jinlẹ̀, wọ́n ń rò lọ dáadáa pé ṣé nǹkan tán fún mi yìí, ṣé mo deserve jù bẹ́ẹ̀ lọ? Ṣé nǹkan tó tọ́ sí mi ṣó jù bẹ́ẹ̀ lọ? Àbí wọ́n bá nǹkan tí mo worth ní? Ṣé wọ́n bá nǹkan tó yẹ kí n gbà ní? Ó dáa, tí n bá dúró ti àwọn tó kù mi, tí n bá dúró ti àwọn ọmọ ìyá mi, tí n bá dúró ti àwọn èèyàn mi, tá a bá jọ ṣe kinní ìpapọ̀, nǹkan tí màá máa tó máa ó máa ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tó máa tọ́ sí mi, èmi gan ni màá máa pín nǹkan tí àwọn kan kàn fẹ́ rọra mú kínkínní ń bẹ̀ fún mi fa. Bóyá èmi gan ni màá wà ń pẹ́ ẹni tí ó máa pín fún yàn, tí í ṣe pé èèyàn kan máa mú jábélé bíi pé wọ́n ní kinní, ìwọ ló ní o, ìwọ ló ní, wọ́n gbé kalẹ̀ o, tí wàá mọ̀ pé wọ́n ni wọ́n fi porí pé wọ́n ló ní. O wá lọ bẹ̀, wá lọ jíjẹ, o lọ rọra o lọ jí kékeré jẹ ń bẹ̀. Wọ́n wá ń béèrè pé ta ló jíjẹ, o wá dákẹ́, o lè sọ pé wọ́n ló jíjẹ.
Ìgbà tó wá yá, wá wádìí, wọ́n wá rí i pé wọ́n ló jíjẹ. Wọ́n wá sọ fún ẹ pé, à, ìwọ́de la gbé gbogbo ẹ lẹ́dẹ̀ẹ́ o, àmọ́ fẹ́lẹ̀ tó ṣe, torí nǹkan tó ṣe tó ti jọ́lẹ̀ wá jíjẹ, à fún ẹ mọ́ o, á gbé yòókù fẹ́ lómi nítorí pé ó ti hùwà olè, ó ti wá jí nǹkan tá a gbé lẹ́dẹ̀ẹ́ ẹ. Ìwọ ló ní gbogbo ẹ, ìwọ náà gbé lẹ́dẹ̀ẹ́. Àmọ́ ń bi ìwà ń wara ẹ, àìlámojúkúrò, àìfarabalẹ̀, ó lọ bẹ̀, ó lọ jíjẹ nítorí pé o mọ̀ pé ìwọ náà gbé lẹ̀ fún pé wọ́n ló ní. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe rí, bọ́rọ̀ yẹn ṣe rí gangan nìyẹn. Èmi àti àwọn èèyàn kan a ti ń takùrọ̀sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn ọ̀rẹ́ mi tí wọ́n jẹ́ ọmọ bíbà tí wọ́n jẹ́ dúdú, ó lọ́rọ̀ kan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ilẹ̀ Amẹ́ríkà. Ó ti pẹ́ tó ti ń pariwo kinní yẹn wípé àwọn dúdú, ó yẹ ká gbowó ọ̀yà, reparation fún slave trade tó ṣẹlẹ̀. Ó ti pẹ́ tó ti ń pariwo ọ̀rọ̀ yẹn, wọ́n ń dùn síwájú, wọ́n ń dùn sẹ́yìn, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń ṣẹlẹ̀. Báwọn kan bá sọ pé bẹ́ẹ̀ ni, ó tọ́ bẹ́ẹ̀, àwọn kan tún jáde, wọ́n á ní láéláé, kí ló ń jẹ́ bẹ́ẹ̀, kò tọ́ bẹ́ẹ̀, wọ́n lè fún wọn lówó kankan. Owó kí ni wọ́n fẹ́ fún wọn? Èló náà fẹ́ fún wọn? Àmọ́ bá ṣe ń rí àwọn funfun tó ń sọ pé à, ó tọ́ bẹ́ẹ̀, pé tó bá jẹ́ pé tán bá ṣe bẹ́ẹ̀, yóò jẹ́ kí gbogbo ìbínú tó wà nú àwọn ọ̀pọ̀lọpọ̀ dúdú kó kúrò ńlẹ̀, pé kò sí láburú ńbẹ̀ o tán bá ṣe bẹ́ẹ̀. Àmọ́ yóò yà yín lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ìgbà pé àwọn wo lẹ máa rí tó máa lọ tako kíní ẹ pé láéláé wọn gbọ́dọ̀ ṣe? Owó reparation wo náà fẹ́ san? Àwọn dúdú lẹ máa rí tó máa lọ dìde tó máa ní rárá, wọn gbọ́dọ̀ san. Wọn lọ jà pé ó dá, èló lẹ fẹ́ fún wọn, owó yẹn kéré o. Wọn á lọ bẹ̀ ni, wọn á ní láéláé gbọ́dọ̀ san. Àwọn dúdú wo lẹ máa wá bá ń bẹ̀? Àwọn dúdú olóṣèlú tán wà nílùú yìí, tán wà nínú òṣèlú. Ìwọ ẹni tó bá mọ bí Amẹ́ríkà bọ́n ṣe pínra wọn, wọ́n máa ń pera wọn ní right and left wing. Tó ti yé yín? Right wing, àwọn yẹn náà ń pè ní Republican. Left wing, àwọn ni Democrat. Democrat máa ń fẹ́ ṣe nǹkan pé, ah, ó dà pé nǹkan tó máa táwọn èèyàn ń fẹ́ nìyí, àwọn èèyàn sọ pé àyàn àwọn jẹ ẹ, ẹ jẹ́ ká tù wọ́n lójú. Yálà ó dénú wọn, kò dénú wọn, wọ́n máa wò pé ó dáa, ẹ ṣáàjà ṣe ká fi tù wọ́n lójú gbà tó ti jẹ́ pé nǹkan tán láwọn ń fẹ́ nìyẹn. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ lóòótọ́, àwa náà rí pé ó ṣẹlẹ̀, kò dáa. Bó tiẹ̀ jẹ́ pé a lè lo agbára, a lè lo agídí ká má ṣe nǹkan tán fẹ́ fún wọn, ṣùgbọ́n ẹ jẹ́ á ṣe ká fi mú ẹnu wọn kúrò ń bi ọ̀rọ̀, ká fi mójú kúrò ń bẹ̀. Àmọ́ Republican, àwọn fẹ́ràn kan máa sọ pé láéláé, kò sí nǹkan tó jọrú ẹ̀. And ọ̀pọ̀lọpọ̀ èèyàn nílẹ̀ Amẹ́ríkà, wọ́n nígbàgbọ́ pé àwọn funfun ló ní Republican Party náà. Tẹ́ bá dénú bẹ̀, ẹ bá wọn dúdú bẹ̀. Láti bí ọdún mélòó kan sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ dúdú gan wọ́n wà nínú party yẹn, táwọn náà dẹ̀ máa ń contest election tó máa ń win. But tẹ́ bá lọ wádìí dáadáa, kó tó di àkókò tí wọ́n gba àwọn dúdú yẹn láàyè nínú party wọn kán máa contest, kán máa win, ìgbà tán rí pé àwọn bẹ̀rẹ̀ sí ní problem, àwọn ń win, àwọn ń lose election fún dúdú tó wà nínú Democrat, ìgbà yẹn náà wà wò pé òkè, kí la máa fi tackle problem yìí? Torí báwọn ṣe máa ń ronú nìyẹn. Tó ń bá níṣòro, wọn á lọ wá the best solution wípé òkè, kí ni problem ta ní ta fi ń lose election sọ́wọ́ àwọn Democrat? Ta ló win ní? Dúdú ni. Ibo ló ti wá? Ibi báyìí báyìí ni. Ok, kí ni margin tó fi win ni? So nǹkan tó ṣẹlẹ̀ ní pé àwọn dúdú yìí ti ń yarí mọ́ wa lọ́wọ́. Àwọn Spanish tó má dẹ̀ ti support wọn, á máa lose election. Ok, ṣé àwa láwọn dúdú nínú party wa tá a lè máa fi tackle àwọn dúdú yẹn ni? Tó bá ti jẹ́ pé dúdú ni nǹkan tí ó máa fún wa ní ìjákulẹ̀ nínú election, ẹ jẹ́ káwa náà gba àwọn dúdú láàyè, ká jẹ́ kí dúdú máa bára wọn dù. Bóyá tó bá jẹ́ yẹn ló jẹ́ ká máa lose election, then á lè máa win àwọn seat wa padà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀. Àtìgbà tó ti wá ṣe bẹ́ẹ̀, tẹ bá lọ wo most of àwọn dúdú tẹ máa rí nínú Republican Party, àwọn dúdú Amẹ́ríkà táwa ń pè lákàtà, wọ́n máa ń ní èdè kan tó máa fi ń pera wọn. Èyí táwa máa ń sọ ní èdè Yorùbá tá a sọ pé ọ̀dàlẹ̀, àwọn á sọ pé sell out, tàbí kán pè wọ́n ní coons.
Nínú kán pè wọ́n ní coons àbí sell out. Tẹ bá ti rí wọn tí wọ́n ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀ ẹnìkan tó wá ń nawọ́ sí pé sell out ni, wọ́n ń sọ fún yín pé ẹni yẹn ọ̀dàlẹ̀ ni, ó ti ṣe nǹkan kan tí ò dáa sí dúdú bíi titi tiẹ̀ náà. Lọ́dọ̀ titi wọn, sell out yẹn pé oríṣiríṣi o. Ó lè jẹ́ gbà míì náà ẹ̀ tán sọ pé wọ́n ṣe nǹkan tí ò dáa fún pé wọ́n sell out ẹ̀ yẹn, ó lè jẹ́ wà burúkú ló wù, bóyá bíi pé ó jalè, ó pààyàn, àbí ó ń to oògùn olóró. Ṣùgbọ́n àwọn nígbàgbọ́ pé à kò yẹ kó lọ sọ, kò yẹ kó lọ sọ lélẹ̀, tó já sí pé irú ẹni tó lọ sọ yẹn, tó jẹ́ pé nǹkan tó bá òfin mu ló ṣe, a lè bu bó ṣe ṣe nǹkan tó bófin mu bọ̀. Lọ́dọ̀ tiwọn, gbogbo irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn pé à ìwọ ló lọ mú ọmọ ìyá ẹ dúdú bíi ti tiẹ̀ tó jára wa, ó lọ mú fún wọn, wọ́n á máa pè wọ́n ní coons tàbí kọ́ pè wọ́n ní sell out. Now, so lẹ́nu jọ́ mẹ́ta ní state kan l'Amẹ́ríkà, wọ́n tiẹ̀ tí ìgbé kinní yẹn lẹ́ẹ̀kan máa ṣe o. Wọ́n deliberate lórí ẹ̀, wọ́n dẹ̀ ti fẹ́ agree pé ok, gbogbo àwọn generation àwọn tí wọ́n mú lẹ́rú wá sí ọ̀dọ̀ tiwa ní state wa ń bí tá a mọ̀, bóyá ká fún wọn ní $5 million ká fi ṣe reparation, ká gbàgbé ẹ̀. Wọ́n deliberate kinní yẹn. Ìgbà tí ròyìn máa gbé, senator dúdú kan ní Florida, kò ṣe state ẹ̀ ní wọ́n ti ń deliberate o, kò ṣe state ẹ̀ náà ti ń sọ̀rọ̀ yẹn o, but òun wà Florida, ó gbọ́ kinní yẹn lórí news, ó bá bẹ́ síta, ó ní láéláé, ó lówó wo náà fẹ́ san, wọ́n ṣe lè máa sanwó, wọ́n á ṣe wá sanwó reparation fún dúdú. Ó ní dúdú Amẹ́ríkà wọn nídìí owó reparation kankan. Ó lẹ́sẹ̀ wo náà ṣẹ̀wọ̀n? Ó ní kí náà ṣe fún wọn? Ó ní wọ́n ṣe nǹkan kan fún wọn. Mo wá dákẹ́, mo wòrò yẹn, mo ń process ẹ̀. Mo wá bẹ̀rẹ̀ sí wo comment àwọn èèyàn, mo wá ń wo nǹkan táwọn èèyàn ń sọ. Ìgbà táwọn èèyàn máa dá lóhùn, mo find out pé Republican ni dúdú tó ta ko kinní yẹn. Àwọn á sọ pé àwọn èèyàn tó ń dá lóhùn, àwọn èèyàn tó ń sọ̀rọ̀ yẹn, even láàrin wọn funfun wà ń bẹ̀ tí wọ́n sáré call ẹ̀ out tán, point out pé àwọn mọ nǹkan tó ń ṣe o, wípé ó fẹ́ fi gain political popularity, wípé ó fẹ́ fi gain political popularity láàrin àwọn Republicans ni, pé because lọ́wọ́ yìí nísẹ̀yìí, láàrin àwọn white supremacists, àwọn funfun tó nígbàgbọ́ yìí pé àwọn lolórí ayé, everybody gbọ́dọ̀ máa bá ọ̀ fáwọn ni, wípé so nǹkan tó sọ yẹn nísìnyí, inú wọn máa dùn sí, wọn á lọ máa sọ fúnra wọn pé à ẹja mélèé mọ́ra, gbogbo nǹkan tó bá ti contest fún, ẹ jẹ́ ká máa vote fún, because eléyìí máa dance to our tunes. Lọ́dọ̀ àwọn dúdú, àwọn bẹ̀rẹ̀ sí pé ní sell out, wọ́n ń pè ní coons, because ó nígbàgbọ́ pé ó dalẹ̀ àwọn. Ó dẹ̀ dalẹ̀ ní lóòótọ́ tá a bá wò dáadáa. Kí ló dé? Gbogbo wa la mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ nígbà tán ṣòwò ẹrú kò dáa. Bó tẹ̀ jẹ́ pé àwọn nìkan kọ́ ni wọ́n wà guilty, àwọn èèyàn kan láti Áfíríkà náà wọ́n wà guilty of that same offence. Mo sì ń bọ́rọ̀ mi bọ̀ ń bẹ̀ yẹn náà, òun ló mú àkọlé mi yẹn wá. Àwọn èèyàn kan nílẹ̀ Áfíríkà náà wọ́n wà guilty of that offence, because crime tá à ń sọ pé àwọn èèyàn yẹn commit, àwọn nìkan kọ́ náà da commit. Àwọn èèyàn wa kan bá wọn lẹ̀dí àpò pọ̀, wọ́n jọ pàdé àpò pọ̀, tọ́jọ́ ṣe ọṣẹ́ wọ́n ṣe tàwọn èèyàn sówó ẹrú ni. Àwọn èèyàn mìíràn máa wá wò láti gbà pé òwò ẹrú ti lọ, everything ti wà okay, kò sí nǹkan tó jọ mọ́. Bó sì ń ṣẹlẹ̀ láàrin wa, ó sì ń ṣẹlẹ̀ dìsìn. Òun ló kó wa sí wàhálà tá a wà yìí. Òun náà la sì tún wà lẹ́nu ẹ̀ tá à ń pariwo, tá à ń fà lọ́wọ́lọ́wọ́, tá à ti kó mbẹ́ yìí. Ìwà arúwà tán wù láyé jọ́hun tó fi tàwọn kan sóko ẹrú, òun náà làwọn kan sì ń wù fún wa ní ìsìn, pé ọ̀nà àbáyọ tá a ní àti bá a ṣe fẹ́ gbára wa kúrò níbi tá a wà, wípé kò gbọdọ̀ ṣeé ṣe. Nítorí kíni? Nítorí pé ìmọ̀tara ẹni nìkan títí wọn tí wọ́n gbé sọ́kàn, wípé kémi ṣáà ti rí nǹkan, kémi ṣáà ti gba nǹkan, kán ṣáà ti ṣe nǹkan fèmí. Irú arákùnrin politician tó ń sọ̀rọ̀ láti Florida tó ní wọn gbọ́dọ̀ sanwó ọ̀yà fún dúdú nítorí òwò ẹrú tó wáyé, bọ́n ṣe kó wọn lẹ́rú wá síbí, pé wọ́n gbọ́dọ̀ sanwó yẹn fún wọn, wípé láéláé, pé kò bójúmu, kò tiẹ̀ lẹ́tọ̀ọ́, wípé ìyànjẹ ló máa jẹ́ fáwọn funfun. Ẹ tá máa béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló ṣe jẹ́ yànjẹ fáwọn funfun, kò lè rẹ́jọ́ yẹn rò, yóò máa mú àtàmọ́ má àtàmọ́ ni. Ṣùgbọ́n nǹkan tí àwọn funfun tí wọ́n jẹ́ ẹlẹ́yàmẹ̀yà, nǹkan táwọn fẹ́ gbọ́ gangan nìyẹn. Wọ́n dẹ̀ mọ̀ pé tó bá jẹ́ pé àtẹnu tàwọn ló ti ń jáde, ọ̀rọ̀ yẹn ò lè carry weight. Àwọn èèyàn máa wò ó pé ta lè sinsin máa gbè bí ò bá ṣe légbò. Ṣùgbọ́n the fact pé ọ̀rọ̀ yẹn lọ jáde látẹnu another dúdú wípé ẹ gbọ́dọ̀ sanwó fún wa o, ẹ gbọ́dọ̀ sanwó yẹn, owó yẹn ò tọ́ o, owó kí lẹ fẹ́ san, inú wọn máa dùn sí, because now they have a point to prove pé àwa kọ́ la sọ bẹ́ẹ̀. Kódà ìgbà tá a sọ pé a fẹ́ fún wọn lówó, ara wọn náà ló jáde tó sọ pé owó yẹn wọn lẹ́tọ̀ọ́ sí, àgbọ́dọ̀ fún wọn lówó, pé kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀. So nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ funfun àwọn náà wá ń dìde, wọ́n wá ń sọ̀rọ̀. Bọ̀tán bá ti máa sọ̀rọ̀, ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn náà máa gbé síwájú. Bọ̀bọ̀ dúdú tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, òun làwọn máa wá sọ̀rọ̀ lé pé inú àwọn dùn pé ẹni sọ nǹkan tó sọ o. Based on nǹkan tó sọ, àwọn náà rí sí pẹ̀lú ẹ̀ pé owó kí ni wọ́n ń sọ pé owó reparation pé kán san fáwọn dúdú, wípé òkè àwọn funfun náà wá ń kọ́, because àwọn náà live an uncomfortable life nígbà yẹn. Ọ̀rọ̀ yẹn la wá ń sọ tá à ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Èmi àtàwọn ọ̀rẹ́ mi, àti funfun àti dúdú wọn la jọ ń dúró tá a jọ ń sọ wípé bílé ayé ṣe rí nìyẹn. Ìgbà tá a wá sọ̀rọ̀ yẹn, ìgbà tó di ní àná, ìkànnù wọn wá pè mí, ó ní òun fẹ́ ṣàpẹẹrẹ nǹkan kan fún mi. Ó ní nǹkan kan ṣẹlẹ̀. Ẹ tó pè mí funfun ni o. Ó ní kí n máa bọ̀, èmi àti ẹ máa ń sọ̀rọ̀ dáadáa mọ́ ara wa. Ó lóun fẹ́ ṣàlàyé nǹkan kan fún mi pẹ̀lú ìwà ọmọ ẹ̀dá èèyàn, wípé bílé ayé ṣe rí. Ó nígbà tóun ń ṣiṣẹ́ ní private company kan tó lórúkọ tí mi ní dárúkọ wọn, ó ní àwọn ní board of directors. Ó dẹ̀ lè ṣiṣẹ́ nínú iléeṣẹ́ yẹn, tí o bá rise, tí rank ẹ bá rise, tó bá yá, ìwọ náà lè di part of the board of directors based on bó bá ṣe rise sí àti bó bá ṣe ti wà invested nínú company yẹn sí. Ó ní bọ̀ nínú company yẹn, àwọn Mexicans àti àwa dúdú, àwa la pọ̀ ńbẹ̀ tá à ń ṣiṣẹ́. Àwọn funfun táwọn wà ńbẹ̀, ọ̀gá làwọn jẹ́, àwọn board of directors, then àwọn manager, pé funfun làwọn, kò sí dúdú kankan láàrin àwọn. Ó ní kò sí dúdú kankan bó ṣe wù kó mọ. Ó ní ṣùgbọ́n gbogbo àwọn tó ń ṣiṣẹ́ nínú iléeṣẹ́ yẹn, gbogbo bọ́n ṣe máa ń sọ pé àwọn meet production, àwọn make profit, àwọn ṣe gbé, àwọn ṣàwo, ó láwọn dúdú àtàwọn Latin, àwọn Mexicans tó wà ń bẹ̀, ó láwọn náà ń ṣiṣẹ́ yẹn, àwọn náà ń ṣe production yẹn. Ó láwọn dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Ó ní meanwhile, gbogbo ìwọ tó bá jẹ́ supervisor, manager, bí production bá ṣe dá sí at the end of their calendar year, bí wọ́n bá ṣe make profit sí, òun ni wọ́n ṣe máa compensate yín sí. Ó ní sọ láwọn máa ń gba compensation tó jẹ́ pé ó ju owó oṣù tẹ́lómi ń gbà ní the whole year lọ, tó máa jẹ́ bí bonus àjẹmọ́nú fún supervisor mi. Ó ní meanwhile, àwọn tí wọ́n ń ṣiṣẹ́, tí wọ́n ń jẹ́ káwọn get gbogbo nǹkan táwọn ń get, ó lówó táwọn ń san fún wọn. Ó láwọn gan mọ̀ pé owó yẹn kò tó nǹkan kan, yẹ kán máa gbà jù bẹ́ẹ̀ lọ. Ó ní sọ ni wọ́n máa ń fa wàhálà, wọ́n máa ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó ní sọ láwọn tó jẹ́ lead wọn, tí wọ́n jẹ́ dúdú bíi tiwọn, àwọn náà máa ń wá bá wọn ṣèpàdé. Ó ní tó bá ti ṣèpàdé láàrin ara wọn, tó bá ti pariwo, tó ti ṣe tán pé àwọn máa béèrè fẹ́ kúnwó, tí wọ́n bá fi owó kúnwó àwọn, àwọn máa protest. Ó ní táwọn bá ti pè wọ́n sí meeting, ó láwọn mọ báwọn ṣe máa mú àwọn lead wọn tó kù yẹn, tí wọ́n jọ jẹ́ dúdú o, àti àwọn tó jẹ́ Mexican tó wà láàrin. Ó ní Mexican kan wà láàrin wọn, dúdú márùn-ún, Mexican kan. Ó láwọn mẹ́fà ló máa ń wá, Mexican kan wà láàrin wọn. Ó tó bá ti dé, tó bá ti jókòó ní table, ó láwọn máa entertain wọn, àwọn máa fún wọn ní snacks, àwọn á máa wá sọ̀rọ̀ dúdùn, ọ̀rọ̀ tútù fún wọn pé ṣó mọ̀ pé ìwọ, we are looking at you very soon, the way tẹ́ fi ń lọ yìí, ó máa tó di supervisor. Ó láwọn máa sọ̀rọ̀ dúndùn fún wọn bẹ́ẹ̀ wípé ṣó mọ̀ pé ọ̀rọ̀ ẹ ti wà lórí table, àwọn tí ń sọ, ó máa di supervisor láìpẹ́ táàyè bá sílẹ̀. Ó láwọn máa calm wọn down. Ó láwọn máa sọ fún wọn pé pending the time, nǹkan tẹ́ ń béèrè yẹn tí gbogbo àwọn èèyàn ń béèrè kò lè ṣeé ṣe bọ̀ fún ẹ̀yin, àwọn lè ṣe tí wọ́n máa fi kún owó yín.
Ó ní so ó ní bí káwọn sọ fún ẹ pé à ẹ wo, wọ́n máa fi 50 50 cent kún owó yín per hour, bọ́ ẹ̀yin nìkan ni o, ẹ má sọ fáwọn tó kù, ẹ má sọ fẹ́yàn kankan o. And normally, ẹni tó bá understand bá America ṣe rí, normally you are not supposed to discuss your pay with your colleagues, because ó lè jẹ́ pé iye tó ń san fún wọ òun kọ́ ni wọ́n ń san fún ẹnì kejì tẹ̀jọ́ ń ṣiṣẹ́ yẹn. The same iṣẹ́ lẹ́jọ́ ń ṣe o, but torí pé wọ́n gbà yín at different time, àti pé torí pé level tó ní kálukú fi wọṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, kó má bàa wá dìjà ìgbà tó bá ń gbà ẹ́. Normally, most iléeṣẹ́ tèmi mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n máa sọ fún ẹ pé ọ̀kọ́ kọ́ sí ara document ẹ pé o ní láti discuss salary ẹ àbí pay rate ẹ pẹ̀lú anybody. And then àwọn funfun tó bá tún wà ń bẹ̀ yẹn tẹjọ́ ń ṣiṣẹ́ kan náà, kódà tán lè má lọ school tó ẹ, tán lè má qualify tó ẹ, wọ́n lè máa gba owó ju ẹ lọ, bọ̀ o ò lè mọ̀, o ò lè mọ̀ because wọ́n ò ní sọ fún ẹ. Kódà wọ́n lè má ṣiṣẹ́ kankan, kó jẹ́ pé wọ́n ló máa máa ṣiṣẹ́, wọ́n á dẹ̀ máa gba owó tó ju tiẹ̀ lọ because wọ́n ní discuss iye tó ń gbà pẹ̀lú ẹ̀. Wọ́n ti instruct wọn pé wọ́n gbọ́dọ̀ discuss ẹ̀ pẹ̀lú ẹ̀. Now, níbo ni mo wá ń lọ? Ó dáhùn bá ti wá calm wọn down, ó láwọn máa wá, àwọn ṣáà máa fún wọn bí ìgbà tí wọ́n fún yàn ní penny on a dollar ní nǹkan táwọn máa ṣe fún wọn. Ó ní meanwhile, nǹkan tó ń jà fún yàn àti nǹkan tó ń sọ, ó ní instruction ti wá látòkè ó pé àwọn lè ṣe fún wọn, but táwọn bá ṣe fún wọn, ó máa dín bonus títí tàwọn kù at the end of that year, because wọ́n máa yọ gbogbo ẹ̀ nínú ara wọn ni tí wọ́n fi máa wá wò pé òkè nǹkan tá a gain ní profit wa ní. Ó ní but the more táwọn bá lè keep wọn at that rate, tí wàhálà ò dẹ̀ ṣẹlẹ̀, tíṣẹ́ dẹ̀ ń lọ, tí production dẹ̀ ń lọ déédéé, ó ní the more táwọn máa máa gba iye táwọn ń gbà ọmọ táwọn máa máa gbà lọ. Ó ní so ó láwọn máa ń ṣe calculation ní pé òkè ẹ jẹ́ ká fún wọn ní, ẹ jẹ́ ká fáwọn mẹ́fà yìí ní at least bóyá $1 $1 raise per hour. Ìyẹn ò para lára náà. Àwọn ló máa wá lọ, ọmọ náà là ń rán síná, àwọn ló máa lọ ṣiṣẹ́ yẹn náà, máa mọ bó ṣe máa lọ mú àwọn èèyàn wọn mọ́lẹ̀. Ìyẹn làwa máa bá wọn sọ lẹ́yìn tá a bá ti fi kún owó tiwọn. A dẹ̀ máa sọ fún wọn pé ẹ má sọ fún àwọn tó kù, àmọ́ ẹ wá, ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀ tútù fún wọn tí ọ̀rọ̀ yìí máa lọlẹ̀, tó máa die down, tí wọn ò ní sọ mọ́. Ó ní táwọn bá ti ṣe bẹ́ẹ̀, ó lọ́rọ̀ yẹn máa lọ. Ó ní bọ̀bọ́ kan wá wá ńgbà tó yá, ó ló kàwé, ó ní qualification, ó ní everything. Ó láwọn náà mọ̀ bẹ́ẹ̀. Ó ní bọ̀ ìgbà tó dé, nǹkan change. Wàhálà táwọn èèyàn yẹn ń bá wọn fa, agitation wọn lórí raise yẹn, ó ló lágbára sí i. Ó láwọn gan rí pé ó lágbára. Ó láwọn tí wọ́n á ń deliberate pé kí ló máa ṣẹlẹ̀. Ok, ó láwọn tí wọ́n á conclude pé bọ̀bọ́ yìí, tó bá lè ráyè pẹ́rẹ́ tó kúrò ní àárín àwọn èèyàn yẹn, even tó bá di supervisor, kò lè pẹ́ di manager o, pẹ̀lú qualification tó gbé dání and everything, because tó bá ti ráyè wọ management, àyè ti wà fún láti máa submit àwọn other documents nǹkan kan tó ní, and then based on experience and everything, tó bá qualify, àwọn ò ní lè máa tẹ̀ rí máa tẹ̀ mọ́lẹ̀ o. So kí ni káwọn ṣe? Dúdú dẹ̀ ni, tó bá dáàrin àwọn tó bá ráṣìírí bó ṣe lọ, kó má lọ tú àṣírí fáwọn eléyìí o, kó má di wàhálà, kó má di nǹkan táwọn máa lù síṣẹ́. Ó ní tó láwọn ti ń ṣèpàdé yẹn látìgbà táwọn ti target bọ̀bọ̀ yẹn. Ó láwọn wá ní oríṣiríṣi different options làwọn ti ní kalẹ̀ pé ìjọ tí wàhálà bá dojú ẹ̀, tí bọ̀bọ̀ ìtàn bá dé, tí bọ̀bọ̀ yìí bá tẹ̀lé àwọn yẹn wá, àwọn mẹ́fà yẹn wá, because ṣẹ̀mọ̀ wọ́n máa ń ṣe election láàrin ara wọn, àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀, so wọ́n máa ń yan àwọn tó máa lead wọn. So wọ́n ti wá ń wò pé possibility wà pé pẹ̀lú bọ̀bọ̀ tó dé tó gbóná yìí, tó bá ṣe election láàrin ara wọn, wọ́n lè yan bọ̀bọ̀ yìí kó wà lára àwọn tó máa wá. Wọ́n ti wá ń plan nílẹ̀ gbogbo nǹkan tó máa ṣe. Wọ́n wá decide, wọ́n wá conclude láàrin ara wọn pé tó bá lọ happen bẹ́ẹ̀, tán bá dé, àwọn máa ṣe meeting yẹn pẹ̀lú gbogbo wọn. The same method táwọn ń lò tẹ́lẹ̀, àwọn máa lò, but àwọn máa wá sọ fún bọ̀bọ̀ yẹn nìkan, àwọn máa pè sẹ́yìn, àwọn máa tún offer òun ní another deal, which means meeting méjì náà máa bóun ṣe, nítorí pé wọ́n ti rí level of intelligence ẹ̀ àti bó ṣe ń behave and everything. Wọ́n ti rí pé òun tún yàtọ̀ sí àwọn táwọn ń deal pẹ̀lú tẹ́lẹ̀. Wọ́n ti ní plan kalẹ̀ fún already kó tiẹ̀ tó di pé ó déwájú wọn wá fa wàhálà.
Ó ní àwọn wá ń contemplate láàrin ara wọn pé ó máa gbà, kò ní gbà, ó máa gbà, kò ní gbà. This guy is too righteous. Bọ̀bọ́ yìí ó kàwé, ó ṣe gbọ́ ṣàwò, kò ní gbà. Ṣe mọ̀ pé wọ́n ti mọ̀ láàrin ara wọn pé tó bá yá, tí bọ̀bọ́ yìí bá rise, tó bá di supervisor, kò lè pẹ́ di assistant manager, kò dẹ̀ lè pẹ́ di manager. But wọn fẹ́ jẹ́ kó dé post yẹn. Wọ́n fẹ́ kó sì wà lórí ọ̀dọ̀ àwọn tó ti ń ṣiṣẹ́, kọ́kàn fi ṣe lead, kọ́ máa wá fóun náà. Wọ́n mọ̀ pé òun ní tiẹ̀, ó lè má gba penny on a dollar, but they are ready and willing láti fún ní bóyá bíi 50 cents to a dollar, but kó remain on the floor, kó má wá sí ibi management níbi tí ó ti lè tójú bọ̀ nǹkan tó ń lọ ń bẹ̀. Plan tán ní kalẹ̀ nìyẹn. Ó nígbà tí ó wá yá tí wọ́n tán bẹ̀rẹ̀ wàhálà, ó nígbà tí kó tó di pé àwọn pè wọ́n fún meeting, ó lóun ti kọ́kọ́ send message sí pé meeting tó ń bọ̀ fún yìí o, tó bá ti dé, anything táwọn bá ti sọ, kó accept, pé bá àwọn ní different deal fóun tó máa fẹ́fọ̀ ẹ̀, pé kó má worry, but kó má sọ fáwọn tó kù. Ó lẹ́rù wá ń bá àwọn pé bóyá ó máa lọ sọ, wàhálà máa dé. Ó níbi táwọn ti kọ́kọ́ ká nìyẹn pé ó máa play game. Kò sọ fún anybody, kò sọ fún anybody. Ọ̀nà wá meeting yẹn, ó láwọn wá offer wọn ní báwọn ṣe máa offer wọn tẹ́lẹ̀. Ó láwọn tó kù tẹ̀ fẹ́ kọ́ pé à nǹkan tẹ́ máa ń ṣe ń gbogbo gbà nìyẹn, owó yẹn ti kéré jù, bóyá kẹ́ fáwọn ní, ẹ má fáwọn ní kinní mọ́, ẹ fáwọn ní 20 cent àbí kẹ́ fi 25 cent kẹ́ fi sí owó àwọn per hour. Ó lóun gan ló tún wá ń press wọn down pé no, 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 ẹ jẹ́ káwọn gbà yẹn ná, ẹ jẹ́ káwọn sì gbà yẹn ná. Ó ní gbogbo báwọn tó kù ṣe ń sọ fún pé no, nǹkan tó máa ń ṣe fáwọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nìyẹn, wọ́n gbọ́dọ̀ fáwọn jù bẹ́ẹ̀ lọ. Ó ló ní no, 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 ẹ jẹ́ káwọn sì gbà yẹn náà, nǹkan máa change. Òun mọ báwọn ṣe máa negotiate. But guess what? Nǹkan tí ò yá àwọn tó kù ní pé he's doing that because wọ́n ti sọ fóun pé wọ́n ní special offer fún, kò dẹ̀ fẹ́ jẹ́ kán fi titi wọn kán fi dí nǹkan tóun fẹ́ lọ ṣe lọ́wọ́. Meanwhile, àwọn sì jókòó tí wọ́n sì lérò gbà pé nǹkan táwọn jọ ń jà fún ẹ̀rọ dalẹ̀, ọ̀dàlẹ̀ tún ń dalẹ̀ ọ̀dàlẹ̀, gbogbo wọn jọ dalẹ̀ àwọn tó kù tí wọ́n jọ ń jà fún nǹkan bọ̀. Òun gangan ó tún ti ń dalẹ̀ àwọn tó jọ dalẹ̀ àwọn tó kù already, táwọn yẹn ò dẹ̀ mọ̀. Ó nígbà tí ó wá yá later, nígbà tí àwọn wá pè é, wọn ò ṣe meeting yẹn níbi iṣẹ́ o. Ó láwọn pè é, ó wá bá àwọn ibi táwọn ti ní kó wá bá wọn. Àwọn wá sọ fún pé okay, a máa ṣe nǹkan báyìí fún ẹ, a máa fún ẹ ní nǹkan báyìí, a máa ṣe báyìí fún ẹ. Tó bá accept, lórí gbogbo wọn bọ́n ṣe wà yẹn, ìwọ ni ó máa jẹ́ aláṣẹ indirectly, bí ìgbà tó jẹ́ supervisor ni, bọ̀ á lè pè é ní supervisor. O ò dẹ̀ ní gba owó supervisor, bọ̀ owó tó máa gbà, ó máa súnmọ́ owó supervisor, díẹ̀ ló máa kù kó pé owó supervisor. Bọ̀ ó máa wá ṣe wá ní favour kan, a nídìí ẹ kó máa keep àwọn people in check. Àti rí pé o gbọ́n jù wọ́n lọ. That's why we call you aside and we are offering you all this. So a nídìí ẹ kó máa keep wọn in check, kó má jẹ́ kán fa wàhálà kankan. In fact, tó o bá lè ṣe, a mọ̀ pé every year ni wọ́n máa ń wá tó máa ń fa wàhálà yìí. Tó o bá lè ṣe, tí year kan bá lọ tí wọ́n fa wàhálà yìí, a máa fún ẹ ní bonus tí year yẹn bá parí tí wọ́n fa wàhálà yìí. Ṣe mọ̀ ọ̀dẹ̀ tí ò mọ̀ pé òun worth ju gbogbo nǹkan tó ń sọ fóun yẹn lọ, pé bóun ṣe wà yẹn, ká lóun fight fún ẹ̀tọ́ gbogbo àwọn tí àwọn bá táwọn ń gbẹnu sọ, tó ń bá fight fẹ́tọ̀ wọn, táwọn bá get ẹ̀, òun máa di supervisor. From supervisor, ó ti wọ management, ó máa rí bó ṣe ń lọ, ó máa di assistant manager. From assistant manager, ó lè di manager, and from there, ó depend how long tó bá dúró ń bẹ̀, ó lè padà wà lára board of directors tó dẹ̀ máa make gbogbo changes tó bá fẹ́ make. Á dẹ̀ máa make owó ẹ̀, á make ju whatever owó tí wọ́n fi ń lọ nísìnyí, á make jù lọ, because àwọn yẹn already wọ́n ti rí i pé ó qualify, ó dẹ̀ lè débẹ̀, but wọ́n fẹ́ kó débẹ̀. Ó ní wọ́n ṣe tètè lọ kí ẹ̀ mọ́lẹ̀. Wọ́n ló wá gba offer yẹn, ó gba offer yẹn. Wọ́n wá ń lò ó every every time táwọn people yẹn bá ti fẹ́ pariwo, tó fẹ́ fa wàhálà, òun ló máa lọ paná ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀.
Ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn dìndìnrìn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, every year táwọn bá ti fa wàhálà, tán bá ti pè wọ́n sí meeting, tán bá ti débẹ̀, àwọn akọ̀tún lọ ṣètò ara wọn bí wọ́n ṣe gba raise, bóyá 10 10 cent àbí nǹkan wọn, ó ti tẹ́ wọn lọ́rùn, wọ́n á tún lọ parọ́ fáwọn tó kù. But this time around, àtìgbà tí bọ̀bọ́ yẹn ti wá dé, tí wọ́n ti create post kan fún tó sọ pé òun ni ó máa jẹ́ kinní lórí gbogbo wọn, kò jẹ́ kán ráyè operate, kò jẹ́ kán ráyè ṣe anything. Gbogbo eléyìí tó ń ṣe tẹ́lẹ̀ yẹn gan kò sáàyè ẹ̀ mọ́, because kírú ẹ̀ tó wáyé, ó ti lé èèyàn láàrin wọn tó plant sáàrin wọn tó máa sòfófó fún pé àwọn èèyàn ti ń kún o, wọ́n la máa ṣe meeting lọ́la ẹ̀, wọ́n ní a máa protest lọ́la, ní ṣiṣẹ́. So kó tó di ọ̀la yẹn, ó máa ti lọ pé one, two or three people amongst them, because ó mọ bó ṣe ń mú wọn, bíi pé tó bá di lunch time, kó ra nǹkan wá kó gbé fẹ́lẹ̀ yìí, tó bá di kinní, kó ra nǹkan wá kó fún yẹn, bí kó dédé wọ ẹlòmíì inú wọn kó kàn bù wọn ní nǹkan. So ó ti ní àwọn favourite láàrin wọn tó dẹ̀ jẹ́ pé ògúnná gbòǹgbò láàrin àwọn tó lè dá ọ̀rọ̀ lẹ́ńbẹ̀ yẹn, tọ́rọ̀ yẹn máa carry weight. Ó ti mú wọn sábẹ́ by giving them petty petty stuff táwọn ò dẹ̀ mọ̀ pé ó ń ṣe gbogbo kinní yẹn láti máa kí wọn mọ́lẹ̀ torí ijọ́ tó bá máa nídìí wọn ni. So tó bá ti gbọ́ pé wọ́n ti ń plan pé wọ́n fẹ́ béèrè fún pé kán fi kún owó wọn báyìí, kó tó di ijọ́ tán náà máa ṣe kinní yẹn, á pe gbogbo àwọn yẹn, á bá wọn sọ̀rọ̀, á ní ṣé wọ́n mọ̀ pé post tí wọ́n fóun, reason tó fi fóun ni pé kí wàhálà má ṣẹlẹ̀ ń bí, and post tóun wà yẹn, very soon, tóun bá ṣe post yẹn dáadáa, tó bá rí pé òun ṣe dáadáa, wọ́n máa promote òun, máa lọ sókè. Tóun bá ti lọ sókè, tóun di member of management, pé ẹlòmíì nínú wọn ló máa bọ́ sí post yẹn. Nǹkan tóun fi ń kí wọn mọ́lẹ̀ nìyẹn o, tó fi ń dè wọ́n mọ́lẹ̀. Ẹlòmíì nínú yín ló máa bọ́ síbẹ̀, èmi máa lọ management. Ṣẹ́rípa ti ń grow, ó ń tàn wọ́n ni o. Ṣẹ́rípa ti ń grow bẹ́ẹ̀ yẹn, èmi á wà management, àyè tèmi filẹ̀, ẹnìkan nu yín máa bọ́ sí. Tó bá tún yá, tèmi bá tún move up, ẹnìkan nu yín á tún wá síbi tèmi ti kúrò, ẹlòmíì á tún bọ́ síbi. Nǹkan tó fi ń kí wọn mọ́lẹ̀ nìyẹn. Kò sọ fún wọn pé òun ti strike deal, nǹkan tó ṣe fóun ni. Meanwhile, òun náà mọ̀ yí pé ká ní pé òun ní sùúrù, wọn ní choice, wọ́n máa promote òun. Ìdí ni pé wọ́n máa ń ní problem nínú company yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tí wàhálà bá ti ṣẹlẹ̀, tán bá ti fa wàhálà, tí wọ́n bá ṣe nǹkan táwọn èèyàn láwọn ń fẹ́ fún wọn, kó tó di pé wọ́n já ọgbọ́n pé kán máa bribe àwọn tó bá wá sojú wọn, nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, wọ́n máa ń kúrò, wọ́n máa ń fiṣẹ́ lẹ̀, iṣẹ́ á wá falẹ̀, wọn ò ní meet production. So at the end of the year, gbogbo àwọn ọ̀gá yẹn ò ní rí bonus. Àwọn tó ní iléeṣẹ́, wọ́n máa fire àwọn tó wà lókè, wọ́n máa tún lọ gbé àwọn èèyàn míì wá, kó tó wá di pé wọ́n já ọgbọ́n tí wọ́n wá ń lò yẹn tó fi wá ń keep. Ìwọ tó bá dẹ̀ mọ̀ ṣe Amẹ́ríkà dáadáa, ọ̀pọ̀lọpọ̀ máa wà ń bi iṣẹ́ ibi tó ti ń ṣiṣẹ́ yẹn tó dàbí pé owó yẹn ṣe díẹ̀. Tó bá rọ̀rẹ́ ẹ̀ kan tó lóun wáṣẹ́ àbíbi tóun ti ń ṣiṣẹ́ wọn sanwó dáadáa, tó dẹ̀ mọ̀ pé wọ́n lè gbà níbi tó ti ń ṣiṣẹ́ torí pé o ní good reputation, wàá ní kó máa bọ̀, wàá fà lọ. Ọlá ti tiẹ̀, wọ́n máa jump àwọn nǹkan kan fún. Kì í ṣe pé wọ́n máa ṣe ojúsàájú o, gbogbo nǹkan tó bá yẹ kó ṣe ló máa ṣe. Bọ́lá ti tiẹ̀, wọ́n máa fast track process ẹ̀. Ṣe mọ̀ tí wọ́n bá apply fúnṣẹ́, kíní gbogbo application yẹn máa lọ database ni. Ìjọ tí wọ́n bá tó pull ẹ̀, tí system bá tó pull ẹ̀. Meanwhile, ńgbà míì tó bá submit application fúnṣẹ́, ó láwọn keywords kan tí nígbà táyé ti dáyé kọ̀ǹpútà yìí, ó láwọn keywords kan tí kọ̀ǹpútà tó ti program ẹ̀ pé kó wá ń bẹ̀, tó yẹ pé tí ò bá ti rí nínú application ẹ̀, kò lè pull ẹ̀ láéláé. Application ò lè wá sókè, wọn lè rí. But torí pé o mọ̀yàn ń bẹ̀, ẹnìyẹn ló ní kó o wá. Tó bá ti submit application, wọn dúró de system kó máa sort ẹ̀, wọ́n máa pe HR ni wípé àwọn ní candidate báyìí báyìí báyìí, kán bá wọn pull resume ẹ̀, kán bá wọn invite ẹ̀, kán interview ẹ̀. Ṣe ti rí difference yẹn? Kì í ṣe pé wọ́n jump hoops, kì í ṣe pé wọ́n ṣòjóró fún ẹ, but àwọn little little stuff tó jẹ́ pé kò bá jẹ́ ìdènà àbídìíwọ́ tí wọ́n ò mọ̀, mistake tó ti ṣe, àwọn keywords tó yẹ kó wà lórí application ẹ tó máa jẹ́ kó qualify fún iṣẹ́ yẹn, tí wọ́n á fi gbé application yẹn sókè, tó máa wà lára àwọn tó máa pè fún interview, tó o bá fi sí, system ò ní fi Orúkọ ẹ sára orúkọ àwọn èèyàn tó apply fún iṣẹ́ yẹn, so wọ́n lè mọ̀ pé apply. But tó bá mọ̀ èèyàn ń bẹ̀, tẹ́nìyẹn sọ fọ́gà ẹ̀ pé mo mọ̀ èèyàn kan o, ó dẹ̀ lè ṣe irúṣẹ́ yìí, ó dẹ̀ ń wáṣẹ́ o, tó bá sọ pé ó yá, sọ fún pé kó lọ fill application, tó bá ti submit ẹ̀ tán, wá sọ fún mi, màá sọ pé kàn pé. So ibi tí ìrànlọ́wọ́ wà ń bẹ̀ nìyẹn, tó ti ṣe ìrànlọ́wọ́ fún ẹ. Ó dẹ̀ ṣe máa lọ ṣe interview, ó máa lọ ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe. So táwọn yẹn bá wá sọ pé ah, ó dàbí pé ó lè ṣiṣẹ́ yẹn, wọ́n á sọ pé ok, ẹ make offer fún pé a máa san iye báyìí fún. Tó bá fara mọ́, ẹ fún ní lẹ́tà kó máa bọ̀. Sọ̀rọ̀ mi yé wa now? Bọ̀ nǹkan tí ò wá yé bọ̀bọ̀ yẹn ni pé due to the problem tí wọ́n ti ń ní, tó bá farabalẹ̀ tó ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, tí wọ́n jà fún gbogbo ara wọn papọ̀ pátápátá, ṣe hàn pé òun kàwé, ó lọ́pọlọ. Àwọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn kan lágídí ni, wọn kàwé, wọn really understand. Gbogbo nǹkan táwọn ń jà fún ni pé ẹ fi kún owó wa. Àwọn ò jàjà pé àwọn need promotion, àwọn máa dókè àbáwọn náà lè wọ management. But now, ìwọ tó ẹ tó wá kàwé, tó dé, tó lọ́pọlọ, tó ní opportunity àti wọ management, but torí greediness, wọ́n fún ní wọ́n fowó kékeré lọ. Kò mọ̀ pé àwọn tó ń wá bá wọ́n ti plan ìdehun, because gbogbo àwọn táwọn sọ yìí náà, àwọn tán jọ̀gá yẹn, kò sẹ́ni tó ní irú qualification tí bọ̀bọ́ yẹn ní lọ́wọ́. Ẹni tó bá wà lamẹ́ríkà, ọ̀rọ̀ tí mo sọ, ó máa ti yé wọn, wọ́n máa understand. Wọ́n sì bí iṣẹ́ tọ́pọ̀lọpọ̀ wa ti ṣiṣẹ́ rí. Àwọn tẹ gbogbo àwọn tẹ rí tán jókòó sókè yẹn, they were just privileged pé bóyá wọ́n ti ṣiṣẹ́ company yẹn for a very long time, wọ́n wá ń promote wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n grow sínú iṣẹ́ yẹn. They grow on that job based on experience and number of years. Ṣé nǹkan tí mo sọ yé wa? Kì í ṣe pé ìwé náà kà débẹ̀, which ìwọ tó bá kàwé, tó kàwé dáadáa, tó tún wá mọṣẹ́ yẹn, tó lẹ́ experience, tó bá dé, o ti di competition fún irú wọn, o ti di threat fún wọn. Nǹkan tó máa rí ẹ sí nìyẹn. Irú wọn tó bá ní opportunity àti tó gbà ẹ́ síṣẹ́, bó bá ṣe é ṣe fún wọn, wọ́n á sọ pé kán máa pull resume ẹ̀, kán máa interview ẹ̀, because tó bá ti dé, o ti di threat fún wọn. O ní qualification wé, o dẹ̀ tún ní experience, wọ́n máa wà afraid of you. So sorry, network ni o. Wọ́n ti rí bọ̀bọ̀ yẹn gẹ́gẹ́ bí èèyàn tó máa jẹ́ threat fún wọn. Wọ́n ti wá plan dé kó tẹ̀ tó di pé ó máa grow àbí anything. Wọ́n ti plan. Ẹ má bínú o, mi ò mọ̀ bóyá network ló ń ṣe bẹ́ẹ̀, bóyá dẹ̀ ń flag show ni, but I want to believe it's network though, torí mo ń drive, mo ń move, so mo fẹ́ believe pé network ni. So gẹ́gẹ́ bí ohun tá à ń bá bọ̀, wọ́n ti wá plan fún òun náà, wá fọ́ fún kinní yẹn. Ṣé mọ̀ pé ojú kan local champion yẹn ló jẹ? According to this white guy telling me now, local champion yẹn ni bọ̀bọ̀ yẹn jẹ for the next 7 years. For the next 7 years, local champion yẹn ló jẹ. Ó ní kódà lẹ́yìn ẹ̀, ńgbà tó yá, àwọn tó gbé àwọn funfun míì wọlé tí àwọn tó fi wọ́n sí ipò management, tó dẹ̀ jẹ́ pé wọ́n ní qualification, wọ́n ní anything tí bọ̀bọ̀ yẹn ní bọ́ọ̀lá, pé àwọn ti báyẹ̀, àwọn ti mú un síbi tó wà. Iṣẹ́ táwọn dẹ̀ fẹ́ kó máa ṣe ni pé gbogbo àwọn tó kù ẹ̀ tán máa ń yarí fáwọn tán máa ń ṣe. So what they are now doing for him, every consecutive year tó bá ti parí, wọ́n máa fún ní bonus. Bonus tó ń fún, bonus bíi $10,000. But in actual sense, bọ̀bá yìí sọ fún mi pé in actual sense, pé ká ní pé ó mọ wọ́ọ̀ tiẹ̀, ó farabalẹ̀, ó rìn ìrìn àjò ẹ̀ bó ṣe yẹ kó rìn, kò gba deal táwọn fún tó wọ management, which òun mọ̀ pé ó máa wọ management, ká ní pé ó farabalẹ̀, wípé ká ló wọ management ní tí ò gba deal yẹn, owó tí ò bá máa gbà ní bonus every year, ó lé ní $30,000.
Owó tí ò bá máa gbà ní bonus every year, ó lé ní $30,000. Ó wá short change ara ẹ̀, ó ń gba 10,000 every year. Meanwhile, owó tí ò bá máa gbà ní bonus nìyẹn o. Ó ní salary tí ò bá máa gbà ló, as in per annum, owó salary ẹ̀ ọdún kan tí ò bá máa gbà, ká ló farabalẹ̀ tó ṣiṣẹ́, tó rise bó ṣe yẹ kó rise, tó bá bọ́ sí the right position tó yẹ kó wà based on qualification and experience, owó tó yẹ kó máa gbà lọ́dún, ó san owó ọdún 4. Owó tó yẹ kó máa gbà lọ́dún, ó san owó ọdún 4 tó lọ ń gbà níbi tó short change ara ẹ̀ sí. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ yẹn wá ní, ó ní that brings him back to ọ̀rọ̀ ẹni tó ń sọ̀rọ̀ yìí pé kò yẹ kán san reparation fáwọn dúdú. Ó ní because he's only thinking about himself right now. He's only thinking about himself pé, okay, this is a popular topic. I know the racist white, àwọn funfun tí ò like dúdú tó dẹ̀ jẹ́ politician, pé inú wọn ò ní dùn báyìí and they may not be able to talk, but dúdú lèmi náà, ọ̀rọ̀ dúdú là ń sọ náà. So tí n bá fẹnu sí, jẹ́ kí n sọ, èmi á fi popular, àwọn funfun yẹn máa like mi ni, wọ́n á support mi. Ó nítorí ẹ̀ ló ṣe ṣe. Ó wá kọjú sí mi, ó ní, but ó ní, let's be sincere with ourselves. Ó ní the black people deserve the reparation in all honesty. Ó láwọn funfun, ó dẹ̀ sọ lẹ́nu, ó láwọn funfun gan, àwọn mọ̀ pé the black people deserve it. Ó láwọn mọ̀ bẹ́ẹ̀. Ó ní meanwhile, the only thing pé èèyàn bí irú tó ń báyìí tó ń dẹ̀ mọ̀ pé àwọn kan náà wà tán belong to that same school of thought ní pé táwọn bá sanwó reparation yẹn fún wa, àwa náà máa ní láti apologize fáwọn pé a put gbogbo blame kìíní yẹn lé àwọn lórí. Àwọn nìkan kọ́ làwọn ṣe náà, wípé àwọn èèyàn tó ta ẹrú fáwọn, ṣèbí dúdú ni wọ́n, ṣèbí tí wọ́n bá tà fáwọn, àwọn ò lè rẹ́rú rà náà tán bá bind together. Only they bond with their brothers and sisters and they tell us they are not selling them, or if they are not willing to sell. Ó ní sáwọn máa rà wọ́n tipátipá ni? Ó ní àbí mo wá bí mo ní, ṣé gbogbo ẹrú tí wọ́n sọ pé wọ́n rà àbí tí wọ́n kó wá sí Amẹ́ríkà, mo ní ṣé gbogbo wọn ni wọ́n rà lọ́wọ́? Mo ní ṣé gbogbo wọn ni wọ́n tà fún yín? Pé because èmi tún gbọ́ story, àwọn story kan pé àwọn kan wà tẹ́ fagídí lọ kó, bígbà tí èèyàn lọ jagun, tẹ́ kó tọ́nà, kó bọ́n lọ tán, kó gbogbo ẹ̀ lọ tán, lọ kó wọn. Ó ní anything tó wù kó ṣẹlẹ̀, ó ní based on history, ó láwọn ọba, ẹ má bínú o, mi ò bú ọba kankan o, mi ò sọ pé ọba kankan ló ṣe o, but gbogbo wa ní history yìí yé, gbogbo wa ní history yìí yé. Àmọ́ àwọn ọba kan, àmọ́ àwọn ìlú kan tó jẹ́ pé gbogbo ṣẹlẹ̀ tá à ń sọ yìí, ó ṣẹ́ mọ́ wọn lórí, ó ṣẹ̀wò mọ́ wọn lára, tó jẹ́ pé gbogbo àṣemáṣe àtọwọ́ wọn ló ti wáyé, àtọwọ́ wọn ló ti wáyé. Ó láwọn ọba kan wà tó jẹ́ pé àwọn gangan, torí ìbọn, ẹtù àtàyà àti snuff tí wọ́n kó fún wọn, àwọn ganan máa sọ fún wọn pé kán lọ raid àwọn ìlú tó wà ń bẹ̀ yẹn, kán lọ ká àwọn tó wà ń bẹ̀, àwọn ò ní yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ wò. Ó ní so oníṣẹ́rù yẹn lèmi fẹ́ máa count pé wọ́n lọ jagun? Ó ní no. Ó ní táwọn ọba tó ní domain yẹn, tí wọ́n bá fọwọ́ sí, tán bá protect àwọn èèyàn wọn, ó láwọn èèyàn àwọn ò ní lọ bẹ̀ lọ raid wọn. Ó ní but tán bá ní kán san reparation, ó ní yes. Ó ní but all black people will have to apologize too for accusing them for this long, pé for saying it bíi pé àwọn nìkan làwọn dá gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn ṣe, by not acknowledging pé àwọn èèyàn wa náà ní role tán play ń bẹ̀. Ẹ wá wo ọ̀rọ̀ tó sọ yẹn, ẹ wá wo situation táwa wá ń sìn. Ẹ jẹ́ ká wo àwa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ẹ wo gbogbo ń ta lá ń jà fún, gbogbo ń ta lá ń béèrè, ẹ wo gbogbo ariwo tá à ń pa.
Ṣé nínú gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí, nínú gbogbo nǹkan tá à ń pariwo, nínú gbogbo nǹkan tá à ń béèrè yìí, ṣé kò yẹ kí gbogbo àwọn tó ń pera wọn ní olóṣèlú nílẹ̀ Yorùbá, ṣé kò ti yẹ ká rí ọ̀pọ̀lọpọ̀ wọn pẹ̀lú wa pé nǹkan tí àwọn ọmọ wa ń sọ yìí, ariwo tí àwọn ọmọ wa ń pa yìí, nǹkan tó tọ́ tó yẹ ni, because it's been long overdue. Ẹ jẹ́ agbára wálẹ̀ lọ́wọ́ àwọn kìíní. Ṣé ìwà tí àwọn olóṣèlú wa yẹn tí wọ́n ń wù, ṣé kò jọmọ́ rúwà tí ọ̀gbẹ́ni tó sọ change ara yẹn tó ń wù? Àbí èló ni wọ́n ń fún wọn? Èló ni wọ́n ń gbà? Mo rí lẹ́nu ọjọ́ mẹ́ta ìtọ́ tún ní wọ́n sọ pé president lòun sáà owó kan, wọ́n ti gbówó kan fún wọn pé kán lọ fún àwọn èèyàn, pé wọ́n fún àwọn èèyàn. But ẹ bá wo gbogbo owó yẹn náà, despite the fact pé nǹkan tó ń ṣe yẹn ò dáa, bó ṣe wù kówó yẹn pọ̀ àbí kó kéré tó, wọ́n ní kẹ́ ẹ lọ fún àwọn èèyàn ni. Ẹ̀tọ́ yín ni pé kẹ́ ẹ lọ fún àwọn èèyàn tán ní kẹ́ ẹ fún, even though owó yẹn ò tó nǹkan tó tọ́ sí àwọn èèyàn. People deserve more than that. But ìwọ̀nba kékeré, bó ṣe wù kó kéré mọ́ náà tán ní kẹ́ ẹ tún lọ kó fún wọn, ẹ kó fún wọn. The same thing tẹ́ ẹ ṣe nígbà COVID, ẹ tún ṣe again, ẹ tún ṣe again lórí owó. Ṣé àwọn pátìgbà COVID yẹn ní gbogbo àṣírí ti ń tú? Tẹ́ bá rántí gbà COVID yẹn náà, wọ́n ṣe fídíò kan tí wọ́n ń pín owó fún wọn ní Òkè Ọya nílẹ̀ Haúsá, tí wọ́n tó láì tí wọ́n ń pín owó fún wọn. Kódà mo rí ọmọ Yorùbá tó ń gbé ilẹ̀ Haúsá tó confirm pé òótọ́ ni, pé bọ́n ṣe máa ń pín fáwọn nìyẹn. Mo rí fídíò ọmọ Yorùbá tó confirm ẹ̀, tó ní ilẹ̀ Haúsá lòun ń gbé, òótọ́ dẹ̀ ni, bọ́n ṣe máa ń pín fáwọn nìyẹn, kì í ṣe pé wọ́n ń parọ́. Tí àwa kan ń bínú tá à ń sọ̀rọ̀ ẹgbẹ́ kí ló tán ń pín owó fún wọn lókè Ọya tí wọ́n pín ní apá ọ̀dọ̀ wa ń bí, which later àwọn kan jáde, wọ́n sọ wọ́n náà ti kó fún àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, àwọn ni òkó lẹ̀. Ẹ wo gbogbo ìgbà táwọn èèyàn ń jàjà palliative, tí wọ́n lọ ń fọ́ gbogbo warehouse, gbogbo ibi tí wọ́n kó pamọ́ sí. Warehouse mélòó lẹ rí tí wọ́n fọ́ lókè Ọya? Ibi mélòó lẹ rí tí wọ́n tú, tí wọ́n sọ pé wọ́n kó palliative pamọ́ sí? Ẹ lè rí, ẹ lè rí, because wọn kó pamọ́. Tán bá kó pamọ́, wọ́n ti sanwó ẹ̀ fáwọn èèyàn yẹn. Tòdí ẹsẹ̀ ń pa àwọn èèyàn yẹn ò ní jáde wá pariwo. Ọ̀dọ̀ wa náà ni, ọ̀dọ̀ wa náà ni, ọ̀dọ̀ wa náà ni. Mo wá fẹ́ pe àkíyèsí wa sí pé ìwà yẹn náà, wọ́n tún ti gbé wo àárín àwa tá a là ń ṣe Yorùbá Nation. Ìwà yẹn, the same ìwà ìmọ̀tara ẹni nìkan yẹn, ó ti wo àárín wa, which is part of the problem we are having right now, currently. Ara problem tá a ní nìyẹn, ìwà ìmọ̀tara ẹni nìkan yẹn. Eléyìí ò ń ṣe pé it's peculiar to Yorùbá people, no. Ó wà káàkiri láàrin gbogbo ẹ̀yà, láàrin gbogbo èèyàn ni. Ẹni tó bá sọ fún yín pé Yorùbá nìkan ló ń ṣe bẹ́ẹ̀, irọ́ ni, irọ́ ni. Ìdí tí ẹ fi lè rí kí wọ́n ṣe bẹ́ẹ̀ lókè Ọya àbí kẹ́ gbọ́ wọ́n ṣe bẹ́ẹ̀ ni wípé àwọn tí mọ bọ́n ṣe ń mú àwọn èèyàn wọn. Ṣe mọ̀ pé àlùmọ́jìrì ni gbogbo wọn, wọn ò jẹ́ kí most of them kan lọ sí school. Àwọn ọmọ títí wọn tán fẹ́ kó máa ṣo lórí lé wọn lórí nìkan ni wọ́n kàwé tí wọ́n yanrantí. Ṣé nǹkan tí mò ń sọ yé wa? Because wọ́n prepare àwọn kalẹ̀ torí ọjọ́ ọ̀la ni, kán lè continue láti máa control àwọn ẹran wọn tán mú so, àwọn múgùn wọn. Now, gbogbo wa à ń pariwo bàbá rere, bàbá kẹ̀ ránkà déédéé kéèyàn tó jẹun, à ń sọmọ ọ̀rá ìsà. Kò ń ṣe àṣà wa, kò ń ṣe ìṣe wa nílẹ̀ Yorùbá. Bọ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́, àwọn olóṣèlú ìlú kó wa. Ara tírénì tán gbà lọ́dọ̀ Haúsá Fúlàní nìyẹn. Nígbà tí wọ́n mú àwọn tí wọ́n fún wọn ní penny on a dollar, torí wọn ò dẹ̀ pé lọ bí pé, "Ah, èmi ni mo ní kinní, ó ṣe lè jẹ́ mi tí mo ní kinní, ìwọ tó ò ní ló máa pín, ó wà máa pín kínkínní lé mi lọ́wọ́, èmi gan ló yẹ kí n wá ń díẹ̀ kí n mọ̀ pín." Bọ̀ wọ́n níròrí débẹ̀, wọ́n ronú débẹ̀, ìròrí wọn ò débẹ̀. Lẹ́yìn tán ṣe gbogbo yẹn tán, wọ́n tún wá kọ́ wọn lọ́gbọ́n pé ó yá, bẹ́yìn náà ó ṣe mú àwọn èèyàn yín ní báwa ṣe mú àwọn tọ̀dọ̀ tiwa, bẹ́yìn náà ó ṣe mú wọn lélẹ́yìí.
Ṣe mọ̀ pé gradually, either you like it or not, by force, by túláàsì, wọ́n ti fẹ́ máa force àwọn ọmọ yín pé wọ́n nílò láti kàwé mọ́. Wọ́n ti fẹ́ máa force àwọn ọmọ yín pé ìwé ò wúlò, kán má kàwé mọ́. Yàtọ̀ sí pé bóyá wọ́n ń sọ tọlọ́rọ̀ ẹ̀sìn pé Boko Haram àbí nǹkan kan wọ́n ń ṣe ló jẹ́rí gbogbo strike, gbogbo nǹkan kan wọ́n ti school pa tẹ́ ń rí yẹn. Wọ́n lè máa sọ fún yín pé ẹ kò sówó tí wọ́n fi sanwó fún ASUU, ASUU ń ṣàṣejù. Wọ́n ń tàn yín ni. They are not ready to come out and tell you the truth. Wọ́n fẹ́ kàn fẹ́ káwọn ọmọ yín lọ sí school tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọmọ ẹni tó bá máa lọ sí school kó lọ máa sanwó gọbọi fáwọn Oyèdépò ní school àwọn Oyèdépò. It's all in their plan. Nkálukú ló ń jẹ ń bẹ̀. Àwọn pásítọ̀ yẹn ń jẹ, especially those ones with the big big names. Wọ́n jọ ń jẹ ń bẹ̀ ni. Ó yá, ìwọ náà jẹ tiẹ̀ kó sọjú nù. They are all goons, they are all sell out. Olè ní gbogbo wọn, olè, sell out ní gbogbo wọn. Ẹ má jẹ́ kí anybody tàn yín jẹ. Everybody ló ní one way or the other tí owó fi ń wọlé sápò wọn tán fi ń sọjú nù níbi tó yẹ kán ti sọ̀rọ̀. Yes, èèyàn kan analyse, wọ́n ń sọ̀rọ̀ kan ní 2 years ago. Ẹ lọ wo gbogbo school tó wà ní Nàìjíríà, ẹ lọ ka private universities tó wà, kẹ́ wá ka public universities tó wà, as in government universities. Private universities gan, wọ́n ti ju government universities lọ now. Àwọn university aládàáni tó wà, wọ́n ti pọ̀ ju eléyìí tíjọba ní lọ. Ẹ wá bira yín léèrè, tí yunifásitì ìjọba bá wà ń ṣíṣí lélẹ́yìí tó owó ẹ̀ máa wà lẹ́dínwó, tó dẹ̀ ń ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Ṣe àpáyé ìgbà kan wọ́n á máa ní the best university in Africa àbí kinní kan, wọ́n á máa dárúkọ àwọn OAU Ilé-Ifẹ̀, wọ́n á máa dárúkọ UI Ìbàdàn, wọ́n á máa dárúkọ Ahmadu Bello, wọ́n á máa dárúkọ gbogbo wọn. Ẹ lọ wo àwọn list yẹn sìn, ẹ lọ wo àwọn orúkọ tó máa wà at the top. Tẹ bá gbọ́rọ̀ ìtàn, ẹ̀yin náà níṣẹ́ tẹ máa ṣe, ní research tẹ máa ṣe, kò lè yé yín. Mò ń sọ eléyìí torí ìwọ tí o bá ṣe ń rò ó, àbí ìwọ náà tó wà lára àwọn tán ti parọ́ fún pé ah, Yorùbá Nation ti lulẹ̀, ẹ lọ gba PVC yẹn wá dìbò. Èmi ò ní kó má lọ dìbò tó bá fẹ́ lọ dìbò, because I'm not in a position to tell you what to do. Mine is to enlighten you and to show you pé there is a different route, there is a different path apart from what the politicians are telling or showing you. There is another way around it. I'm not for Obi. I'm not for Atiku. I'm not for Mustafa. I'm not for Sowore. Neither am I for Tinubu. I'm not for any of them. Because it's a non-fact to me pé none of them can help us. None of them can do anything to change the situation on ground because they are the same set of people that brought this about. Inú party wo ni Peter Obi ti jáde? Ṣé kò ń ṣe inú PDP ni? Ṣebí wọ́n jọ wà ń bẹ̀ tẹ́lẹ̀ náà ni. So ìgbà tó ti wá jáde kúrò nínú PDP yẹn, ó ti dàtún bí àbí ó ti di born again. Kí ló fẹ́ lọ ṣe nínú Labour Party tí ò lè ṣe nínú PDP ńgbà tó wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Àbí kí ló ń wò tó fi jòkó sínú PDP látijọ́ yìí tí ò lọ Labour Party látijọ́ yìí, tó bá mọ̀ pé òun ní something to offer? Oríṣiríṣi analysis la lè ṣe fúnra wa lórí ìyẹn. Gbẹ̀mí máa ń summarize ẹ̀ by telling you all pé ìdí tí èmi ṣe ní ìgbàgbọ́ pé kò sí nǹkan kan tí Peter Obi lè ṣe, ìpè tẹ́ bá ti gbé Adams Oshiomhole, ẹ̀yin tẹ́ bá mọ̀ dáadáa àbí tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ retrace step, ẹ flash back several years back, ẹ lọ wo like 22, 23 years back. Who is Adams Oshiomhole? What was he doing then? Irú èèyàn wo ni? Ẹ wá come back to present day. Who is Adams Oshiomhole now? What is he doing now? What change about him? Ìgbà wo ni change yẹn dé? Ara ọ̀rọ̀ tá a sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, orí ẹ̀ náà la tún padà sí yẹn.
Ìgbà wo ni change yẹn dé? That change came about when he became a politician. Tẹ́ ẹ̀ bá mọ̀. Yes, ọ̀rọ̀ ẹ̀ náà dàbí ọ̀rọ̀ bọ̀bọ̀ tá a sọ yẹn ni. Adams Oshiomhole tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ t'Adams Oshiomhole ńgbà tó jẹ́ Nigerian Labour Union leader, tó bá dún ramúramù báyìí, gọ́ọ̀mẹ̀ntì máa pa lọ́lọ́ ni, gọ́ọ̀mẹ̀ntì máa pa lọ́lọ́ ni. Tó bá sọ̀rọ̀ báyìí, gbogbo student ti jáde, everybody ti jáde pé ó yá, nǹkan tó sọ yẹn ó ti di ṣíṣe. Irú èèyàn tá a máa Adams Oshiomhole sí nìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. So irú èmi tó máa ń sọ pé ìjọ kan máa wà tí Adams Oshiomhole tí ò ní sọ òótọ́ mọ́, àbí tó máa di politician tó máa ṣe gbogbo nǹkan tó ṣe yẹn, àbí tó máa rí bẹ́ẹ̀ yẹn, màá wà lára ẹni tó máa bá wọn jiyàn pé láéláé, mi rò pé ó lè rí bẹ́ẹ̀. But having seen that, mi ò rẹ́ni tó lè convince mi mọ́ wípé with the present Nigeria and the present Nigerian situation, wípé there is any politician tó lè ṣe anything. Bàbá ńlá irọ́ ni, bàbá ńlá irọ́ ni. Not with these crops of politicians tí wọ́n kó jọ. Fẹlá ní vagabonds in power. Yes, not with these vagabonds in power ta ní wọ́n wọ̀nyí. Kò sátúnṣe kankan táwọn ẹni lè ṣe. Wọ́n wá bọ́ sí ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá di dà bí mo ṣe dà, bí wọ́n ṣe sọ òkè ọya ilẹ̀ Haúsá dà, tí wọ́n sọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn di àlùmájìrì tí ò mọ nǹkan kan, tí wọ́n á ń control wọn ẹni àwò bó ṣe wù wọ́n. Òun náà fẹ́ ṣe fáwọn ọmọ yín, òun náà fẹ́ ṣe fáwọn ọmọ yín indirectly, because right now, tẹ́ bá wò dáadáa, àwọn ọmọ ò ríbi lọ sí school bíi ti tẹ́lẹ̀ mọ́. Àwọn tó bá tún ṣagídí tí wọ́n lọ gan, bí kán mọ bẹ̀rù pé kí kidnapper mọ́ wá kó wọn nínú school. Àbí ṣé ọmọ tó lọ sí school, tó fẹ́ kọ̀wé, tí ó ṣe exam, tí ó ṣe gbogbo ẹ̀, tọ́kẹ̀ ò balẹ̀, tó yẹ pé lecturer àti teacher gan wọ́n ń wò fẹ́fẹ́fẹ́ ni pé ṣé ìṣe páwọn ará bíi ti dé àbí wọ́n ń bọ̀? So ń bo lẹ rò pé ọ̀rọ̀ yẹn fẹ́ padà já sí if we continue with that? Ibo lẹ rò pé ó fẹ́ já sí? Ibo lẹ rò pé ó fẹ́ já sí? Mò ń wo fọ́nrán kan ní ọ̀dọ̀ Alhaji Oríyọmí Hamzat ní bí oṣù 2 àbí 3 sẹ́yìn. Ọmọ ìyá yẹn ló gbé ìyá yẹn wá sórí ètò tó wá fẹjọ́ ìyá yẹn sùn. Ọmọ ìyá yẹn obìnrin, ọmọ 15 years old, ó gbẹ́jọ́ ìyá ẹ̀ wá, ó wá fẹjọ́ ìyá ẹ̀ sùn. Ó sọ fàlájì, ó ní màmá òun ló ń gbé òun fọkùnrin pé kóun lọ máa ṣe aṣẹ́wó, ló ń gba owó. Ọmọ 15 years old, ó wá fẹ̀sùn kan màmá ẹ̀. Ó dẹ̀ sọ gbogbo bá ṣe rìnrìn àjò yẹn, gbogbo bó ṣe bẹ̀rẹ̀, gbogbo bí màmá ẹ̀ ṣe sọ fún pé ẹ ìwọ ó tí mọ ọkùnrin láyéláyé. Ó sọ bó ṣe jẹ́ pé màmá òun ló gbé òun lọ bí tó gbé òun lọ pé kánjà balẹ̀ òun. Kí ló ń jẹ́ pé òun ò tí ì mọ ọkùnrin? Ṣe ń rí ilé ayé? Ṣe rí nǹkan? Eh? All these things are by device and by design. Wọ́n design ẹ̀ kó rí bẹ́ẹ̀ ni. Ẹ tí yà ń jẹ tébi ti pa dáadáa, a máa ní ọ̀yà wá gbà, ẹ lọ sí bí ẹ lọ ṣe kinní kan, yóò lọ, yóò lọ ṣe, because ìyà ń jẹ, ó nílò owó yẹn, kò dẹ̀ níbòmíì tó ti fẹ́ rówó yẹn. Ibi tó bá ti rí náà ni ó ti gbà. Ẹ wòrú ìyá, ìgbà tọ́mọ máa sọ, ọmọ rojọ́ fún Aláàjì, ó ní màmá òun gan pé ó ń ṣòwò nàbì. Ìgbà tálájì bí ìyá, ìyá ń parọ́. Ìgbà tọ́mọ sọ lójú ìyá pé ẹ̀ ń ṣe o, tòjì ẹsẹ̀ ọmọ yẹn sọ pé ọkùnrin tó ń bá yá òun lò, tó ti bá yá òun lò dáadáa, ìyá òun tún gbé òun fún pé kó máa bá òun lò. Ìyá yẹn fẹ́ máa parọ́. Ọmọ yẹn ní ọmọ yẹn tún dárúkọ ẹni yẹn. Ó ní kódà ẹni yẹn gan ló fẹnu ara ẹ̀ sọ fóun pé màmá òun pé customer òun ni. Ẹ̀rí ibi tán ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́ dé. Mo mọ̀ pé lómi àmà wò pé yẹn kí ló kan politician bẹ́ẹ̀, ó kàn wọ́n sẹ́wọ̀ mọ́ wọn lára. Àwọn náà dá gbogbo ẹ̀ lẹ̀. Ìyà ló, mi ò wá excuse fún ìyá yẹn, gbọ́, ìyà ló bá ẹlòmíì débẹ̀, kò í ṣe ìfẹ́ nu wọn. Ìyà Ìyà ló bá ẹlòmíì débẹ̀. Bí ọdún mélòó sẹ́yìn kọ́ ni ojoojúmọ́ tá a máa jí, tá a máa gbọ́ lórí ẹ̀rọ ayélujára tí wọ́n á ní wọ́n ń dáná nínú ilé, ẹni tó gbóúnjẹ kaná wọlé lọ pé bóyá kó lọ bomi àbí kó lọ mú síbí, kó tó dé, pot rice ti disappear lórí iná, pot ọbẹ̀ ti disappear, wọn mẹ́ni tó gbé. Ṣé ẹ mọ̀ pé yà ló bá rú àwọn yẹn débẹ̀? Ẹni tó ń jí kòkò ọbẹ̀ oníkó nébọ̀ ẹ̀ gbé, ẹni tó ń jí rice gbé lórí iná, tó ń jí ẹ̀wà gbé, tó ń jí iṣu gbé, ṣé ẹ mọ̀ pé bí ló ń pa? Ẹ mọ̀ pé yà ló bá débẹ̀? Àbí àkọ́ ló bá débẹ̀ ni? Ṣèbí àìrí nǹkan tó máa ṣe tán máa jẹ ló fi ń sọ neighbor ẹ̀ pé òkè ó dà pé ìwọ sì ló ń jẹ ẹ, Ọlọ́run sì, ìwọ sì ń rojú rere Ọlọ́run ẹ, bó bá jẹ́ lẹ́ẹ̀kan náà ní jí ń jalè, Ọlọ́run dáríjì mí, ń tọrọ dáríjì náà ni. Ìbẹ̀rù Ọlọ́run ò wá sí lọ́kàn anybody mọ́ nítorí pé everybody ń struggle àti jẹ àti mu. Ọmọ tí mò ń sọ̀rọ̀ ẹ̀, ọmọ obìnrin 15 years yẹn, ó sọ̀rọ̀ débi pé ìgbà tọ́rọ̀ ka lára tálájí wa ń bi ìyá yẹn, tí ìyá yẹn ń parọ́, ìgbà tí ìyá yẹn rí i pé wọ́n ká òun mú òun ò rírọ́ pamọ́, ló bá fẹ́ máa sọ̀rọ̀ bí ìgbà tó fẹ́ máa ó fẹ́ máa gégùn fọ́mọ pé gbogbo nǹkan tó sọ pé òun ṣe tìtorí titi wọn lòun ṣe ṣe. Ọlọ́run wá rí i pé tìtorí tiwọn lòun ṣe ṣe. But the point remains pé nǹkan tí ìyá yẹn ṣe ò dáa, ó dẹ̀ ń ṣe lójú ọmọ yẹn, ó tún wá ṣe lójú ẹ̀ nìkan, ó tún wá gbọ́mọ yẹn sínú ẹ̀. So ìwọ tí wọ́n ń fún ẹ ní ₦1 lórí 10,000, tínú ẹ̀ ń dùn, ibi tó ti yẹ kó gba ₦10,000, wọ́n ń fún ẹ ní ₦1, inú ẹ̀ ń dùn, òun fò sókè, ó ló ti ṣe tán, ó lè pààyàn, ó lè lùyàn, ó ló ti ṣe tán, ẹ máa dábẹ̀rú ni tí wọ́n bá jẹ́ kí bàbá yín kó lọ dìbò kó wọlé. Àánú ẹ̀ ló ń ṣe mí o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́ ń kọjú sí, tẹ́ ń bú, tẹ́ ń ṣépè fún, wọn sí nínú Nàìjíríà o. Àwọn kọ́ ní ìyà yẹn ń jẹ o, àwọn kọ́ ní ó jẹ́ ìyà yẹn o. Wọ́n kàn ń wo nǹkan tó wà nílẹ̀ pé nǹkan tí ò dáa ni. Ah, thank you. Ah, ẹ ṣé, wọ́n ti bá mi kọ́ síbẹ̀. Ìyábọ̀dé Oyèrìndé, ẹ ṣé. Yà 2020, ọ̀pọ̀lọpọ̀ ló ń jalè, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé wọ́n bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ aṣẹ́wó, wọ́n bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ aṣẹ́wó nítorí àtijẹ àtimu. Wọ́n lọ́kọ́ nulẹ̀ o, bọ̀gbà tọkọ wọn ò lè fi owó lẹ̀ mọ́ owó oúnjẹ, kò lè fowó ọbẹ̀ lẹ̀ mọ́, ìyàwó á yọ jáde, á lọ ṣòwò nàbì, á tún wá ṣe oúnjẹ àbùkù, oúnjẹ ọ̀hún, á tún wá ṣe fọ́kọ ẹ̀ jẹ, á tún wá ṣe fọ́kọ ẹ̀ jẹ. Ẹ kálẹ́, gbogbo wa ni mo kí pátápátá, gbogbo àtàwọn àmbẹ̀ ni mo kí pátápátá. Ẹ ṣé gan, ẹ kálẹ́, ẹ kálẹ́. In fact, mo kàn ní kí n sáré sọ nǹkan tí mo wá sọ yẹn ni, because kíní yẹn ó wọ́pọ̀ láàrin wa, ó dẹ̀ ti wà láàrin wa bá a ṣe là ń ṣe ìrìn àjò òmìnira Yorùbá yìí. Self-centeredness àti gbé wọ, a dẹ̀ ní láti yọ kúrò, a ní láti yọ kúrò seriously. A ní láti yọ self-centeredness yẹn, a ní láti yọ kúrò. Nǹkan tó ti ń kó bá wa látọjọ́ tó ti pẹ́ wá ni. Àǹfẹ́ tó bá ń ṣe mistake tó yẹ pé à bí Yorùbá ṣe máa ń ṣe, no, not just Yorùbá, it's everybody, it's everywhere. Ẹ ráwọn èèyàn kan tó yẹ pé Ọlọ́run, ó lè jẹ́ Ọlọ́run gangan ló gbé wọn dìde pé ó yá, lọ ṣèrànlọ́wọ́ láti ran àwọn èèyàn lọ́wọ́ kan kúrò nínú ìdààmú, nínú làásìgbò tán wà yìí. Bọ́ngbà tó bá máa débẹ̀, ṣáwọn yẹn dẹ̀ ti rí, wọ́n dẹ̀ ti mọ̀ pé nǹkan tó bá wà yìí hà, tó bá lè gbẹ́nu lé, tó bá dáwọ́ lé, àní ní choice o, àwa dẹ̀ la máa lose out. Ẹ má jẹ́ lose out o, àmọ́ ẹ jẹ́ á ṣe calculation wa, ẹ jẹ́ ká wá nǹkan tí ó máa gbà ń tiẹ̀ tá a máa fi pa lẹ́nu mọ́, kó dákẹ́, kó má sọ̀rọ̀ mọ́, kó wá lọ bá wa pa àwọn tó kù lẹ́nu mọ́. Nǹkan tọ́pọ̀lọpọ̀ fi ń kó bá wa nìyẹn. Nǹkan tọ́pọ̀lọpọ̀ fi ń kó bá wa nìyẹn. Wọ́n sọ pé èèyàn kì í gbọ́n tó ẹni tó ń sọ̀yàn. Àwa la fi pé inú wa mọ́, la fi pé a free, a ní a ní nǹkan kan tá a ṣe nípa mọ́ àbí ulterior motive kan kan tá a fi ń torí ẹ̀ ṣe nǹkan kan. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló yí wa ká tó jẹ́ pé àwọn ní nǹkan tó ṣe nípamọ́ àbí ulterior motive kan tó jẹ́ pé torí ẹ̀ náà ṣe ń ṣe nǹkan tí wọ́n ń ṣe. Báwo lẹ ṣe wá rò pé irú àwọn yẹn wọ́n máa fẹ́ ká gba òmìnira, wọ́n máa fẹ́ ká lọ? Wọn ò ní fẹ́. Ìgbà tí mo jókòó, tí mo ro gbogbo ọ̀rọ̀ yẹn, tí mo rò dáadáa, mo wá ro kinní kan, mo ní ọgbọ́n ò lè tán láyé ká wa lọ sọ́run o. Gbogbo wa dẹ̀ lọ́lọ́run fi ọgbọ́n sí nínú, gbogbo wa ní Elédùmarè máa ń bá sọ̀rọ̀, àfẹn tí ò bá farabalẹ̀, tí ò tẹ́tí láti gbọ́ ohun tẹ́lẹ́dùmarè ń bá sọ ni. Kò sì sẹ́ni tó wà láàrin wa tí ò ní ẹ̀bùn kan tí Elédùmarè fún, àfẹn tí ò bá ṣe àwárí ẹ̀bùn ẹ̀ àbí tó ṣàwárí ẹ̀ tí ò ṣàmúlò ẹ̀. Bẹ́ẹ̀ ni tí àwọn bá ní wọ́n ní tọ́mọ ẹni bá gbọ́gbọ́n kúkú ẹ́, wọ́n láwọn òbí àṣe kí ni wọ́n á gbọ́gbọ́n sísin. Tó bá kú nígbà ẹ̀rùn, wọ́n ní wọ́n á ṣe kí ni, wọ́n á lọ sin sípadò. Ọgbọ́n tí àwọn ń lò tí wọ́n fi ń mú wa, tí wọ́n fi ń kó wa jẹ, tí wọ́n fi ń wo àárín wa, tí wọ́n fi ń dà wá rú. Ẹ ṣe jẹ́ káwa náà farabalẹ̀ ká dàrú, ká improvise. Ẹ jẹ́ káwa náà lo the same ọgbọ́n yẹn fún wọn padà, ká fi tú àárín wa ṣe, ká wá dá mọ̀dàrú wọn, ká dá padà sáàrin wọn. Ohun tí mo sọ yẹn fún ẹ̀yin tí ẹ bá lọ́gbọ́n tẹ́ lóye, ẹ farabalẹ̀ kẹ́ gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò. Ọgbọ́n tí wọ́n ń lò wọ àárín wa tán fi ń dà wá rú, tán fi ń dá rúkèrúdò lẹ̀, tán fi ń dá làásìgbò lẹ̀. Ẹ ṣe jẹ́ káwa náà turn around, ká lò ó, ká dá padà fún wọn, ká dá nǹkan wọn padà fún wọn, ká tú àárín tiwa ṣe, ká dá nǹkan wọn, ká dá padà fún wọn. Ẹ ṣe jẹ́ ká máa ojú ajé ká mú kan onísọ̀. Fún àwa tí ọ̀rọ̀ mi bá yé, ẹ process ọ̀rọ̀ yẹn dáadáa. Mo mọ̀ pé nínú ẹ̀yin tí ẹ̀ ń wò mí báyìí, àbẹ́yìn tẹ́ padà rí fọ́nrán yìí, ẹ̀yin tẹ́ lẹ́nu ń bẹ̀ tẹ́ wà lókè ẹ̀ wà ń bẹ̀, ẹ̀yin tẹ́ mọ̀yàn tó lẹ́nu ń bẹ̀ tó wà lókè wọ́n wà ń bẹ̀. Ẹ ṣe bí wọ́n pé kán tún gba ọ̀nà míì kán gba wo ọ̀rọ̀ yìí. Àkọ́kọ́ náà, kóníkálukú gbé ṣánlẹ̀, kóníkálukú farabalẹ̀, ká kọ́kọ́ ṣe kí ni, ká pera wa wálé, ká fìfẹ́ ṣe. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, kí ló ṣẹlẹ̀ láàrin wa, kí ló dàrin wa rú? Ó yá, ẹja túbẹ̀ ṣe. Ọgbọ́n wo náà fi wá ṣe tó fi ṣe é ṣe fún wọn? Ẹ jẹ́ káwa náà wá mú ọgbọ́n yẹn, ẹ jẹ́ káwa náà wá lo ìdàkejì ẹ̀. Ẹ́ àwọn ti ṣe á lo àyínìke nìyẹn, ẹ jẹ́ káwa náà lo àyínìpadà ẹ̀ fún wọn, ká dá padà sáàrin wọn, ká fi ṣe ẹni dérú lérú tọ̀, ká tú àárín ọ̀dọ̀ tiwa ṣe, ká wá dá ẹrù padà fẹ́lẹ́rù, kẹ́lẹ́rù gbẹ́rù ẹ̀ ló bá tán. Ohun kan tó dájú tí ò yẹ tó dájú tèmi mọ̀ ní pé ilẹ̀ Yorùbá ó gba òmìnira. Bá ṣe gbà lèmi ò lè ṣàlàyé fẹ́nikẹ́ni. Ẹni tí ó gbà lèmi ò lè tọ́ka sí ẹnikẹ́ni pé lágbájá ni ó gbà fún wa, tàmẹ̀dù ni ó gbà àbí làkàṣègbè. Èmi ò lè sọ yẹn fẹ́nikẹ́ni, mi ò mọ̀. Àmì mi mọ̀ pé Ọlọ́run sọ yìí pé ẹnikẹ́ni ò lè bá òun pín ògo òun, ẹnikẹ́ni kò lè bá Elédùmarè pín ògo ẹ̀. Elédùmarè ló lògo ẹ̀, òun ni ó dẹ̀ gba gbogbo ẹ̀, ẹnikẹ́ni ò ní pín bẹ́ẹ̀. Ohun kan tèmi mọ̀ tó dá mi lójú nìyẹn. Ó jẹ́ bó ṣe jẹ́ lálẹ́ yìí.
Títí ìgbà tá a bá tún pàdé, èmi ọmọ yín ni o, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Mike Ọlá. Ẹ mò ń ṣe ládùúrà pé oorun ayọ̀ ní gbogbo wa ó sùn o. A ní tójú oorun dójú kú, a sì ní tójú àlá dé kòtò. Ẹnikẹ́ni nínú wa ní fọwọ́ wa gbọ́mọ sí i. Ọkọ ò ní kú mọ́ yín lórí o, aya ò sì ní kú mọ́ yín lábẹ́. Nígbà tí gbogbo wa tá a bá tún wá jí, tá a bá ń lọ bí iṣẹ́ òòjọ́ wa, Elédùà á pa ọ̀nà mọ́ fún wa. A ní rìn ìjọ tẹ́bí ń pọ̀nà o, a ní sì rìn o, a ní sì jẹ, a sì ní sì ṣe. Gbogbo kòwò tó ní kálukú wa bá wá ń ṣe, àpamọ́wọ́ owó, àtàjèrè ọjà, àràjẹ jẹun o, a ní ní gbèsè lọ́rùn láṣẹ Èdùmàrè. Títí dìgbà tá a bá tún pàdé, mò ń kí wa o,